Are you telling me that everything that this man has been doing since the beginning of this case, you've been castigating him? No. Berekete only just kept quiet because he doesn't want to castigate him.
I've been castigating. No. If I am a brand, if I am a brand, no, please don't support what is wrong, please. If I'm a brand, if I am a brand like Berekete, if I am, no, if I'm a brand like Berekete, and Baba Mohbad come to me in this particular way, I will see it as like a bad market to my brand, and I will address it.
I'm not supporting what is wrong. I stand for accountability.
I will not just be quiet. Till today, some people still feel Berekete still in this case.
Papariano, Papariano, please wait, wait. Let me remind you. The first time Baba went to Berekete, Baba was in the studio. Berekete was in his studio looking for Baba Mohbad. He said he doesn't know where he is. That time, Lagata and Gurexi hijacked Baba. They took him back to Abuja, saying he has high blood pressure. The second time he came back, Baba himself said that I came to give you updates. Pending that time, Gurexi and gang.
Why is Berekete calling them last man standing?
That was later now. Shey you sef no go play along?
Ah, no. Berekete, no. Berekete, lastly, the last time that they went to Berekete, he still called Guresi.
He said last man.
He called Guresi last man
Yes,
Sele,
standing.
that is when he can see clearly.
Sele, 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 wait.
Ah, okay. Why was Berekete saying that those people who are on TikTok, they are just babies, they are playing, they are doing this, they are doing that? Berekete said he came to Lagos.
Mariano, we also sent video of Temi platform.
Okay, wait. How can Berekete come to Lagos? How can Berekete come to Lagos and he did not see Mohbad body in the morgue? He did not go to Mohbad house.
Well, I cannot stand. I cannot represent him anyway.
Come on now. Berekete was joking too, I beg you.
Sele, wait, Sele, wait.
Berekete is a clout. It's a clout chaser, please.
For Papariano to say that Berekete is the one that owns the brand, he should have come out and tell everybody about their lies, why they ran away or something. Berekete should have come out too. We should just be straightforward.
Look at Oriyomi. Oriyomi came out and cleaned himself. I can't continue with this case this way, that way, that way.
Yes.
Simple. And we all
But
But
know they cannot lie to us.
Berekete keep silent.
okay, Papariano.
Now, Baba keep lying to us.
If Brekete, wait, Papariano, Papariano, Papariano.
Baba keep making us believe that Berekete is still in this case. What would you do?
I am not up to Berekete. I've been accused of collecting money from a monarch. I've been accused of every dirty thing in this case. Berekete, even without him coming out, we all castigated him. That is fact. And we don't know if he comes out tomorrow and tell us that he saw that Josie is a thief, just the same way you are seeing it now.
So he should prove himself. That will be helpful. That will be helpful. It will be helpful.
So how are you expecting someone that doesn't have evidence? You are getting to know somebody, but you are
No. If
Sele,
guessing their
Berekete is a big brand,
Sele, Sele,
behavior.
Berekete is a big brand.
Sele, are you not aware that Baba said it is because of him that Berekete has a fame?
People will respect that.
Are you aware of that?
I didn't remember. Frame.
You didn't know that even it is because of him that everybody understand or know Berekete.
Carpenter at the frame.
So Berekete too should come out and tell us what went wrong between both of them.
Papariano. Okay, I am working for Berekete. I was advocating for everything that is destroying this justice right from the beginning, right from the end, like the first moment in this case.
Let me tell something, right? Adibi Berekete had come out right now and had spoken. That will save many people's money in their pocket, and they will know Baba Mohbad is a scam.
Same thing now. Papariano, how will you say that something will save somebody?
They will all leave. But Berekete not speaking. Berekete not speaking is making people believing.
Berekete saw the way they are okay. I just confirm to you now that me I'm working with Brek.
No. That is not correct.
Me, I just confirm to you that whatsoever I've been saying, accountability, that Very Dark Man also is saying, and Berekete is also standing for that I was talking about it from there.
No, Berekete is not standing for that. No. Berekete is not. It's not.
Paparano, Paparano,
But did anybody listen?
Berekete is not standing for accountability. Please don't put Berekete in.
Paparano, Paparano.
No.
I disagree with you on that.
How can you say it's not standing for accountability?
Berekete is not a serious person, please.
But in between, okay, I'm not put Berekete.
I see the way Berekete put us on the waiting. We were waiting, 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 waiting.
Okay, put Berekete one side. Me, I have talked about every single lapses in this case. The only thing happening now is Bossman is coming out to expose himself and his gangs or fallout gangs. Everything about even taking the case to defraud the public. I talked about it, but what did they say? Is it your money? Bring your receipt. Can you call accountability is on today now?
Till today, people still believe Berekete is in this case till today.
Very, very stupid people.
Baba Mohbad fans, they still believe.
No, forget. Let's forget Berekete. Let's forget Berekete. My own humble self. This is me with my two legs, two hands. I have been screaming everything wey spoil this justice. Because if they no donate money for Baba, Baba no go do two sum. E no go comot belle. Person wey no get money, you go comot belle. E no go comot belle. Public, that child fit be Mohbad. E fit be new Mohbad, but public don give am money enough for him to buy Mohbad again. Are you telling me we are getting any justice? No.
God giveth, God taketh autopsy. He come out unascertained. So what are you telling me? Have you seen Baba come out?
Please host
Like, have you seen Baba come out since the time wey this thing come out to say, oh, ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi o, àlè ló pọ̀ ọmọ, àlè ló pa ọmọ again, abi? A lot of money, a lot of money, left and right.
So I just Sorry, dear, let me just say something briefly. Based on everything I've heard from all of you panelists, which I respect, and yes, I've come to this conclusion. Berekete was initially interested in the Mohbad Justice for Mohbad case. I think after he made his calls, contact, whether he came to Lagos or not, I just believe he encountered face.
Don't assume. Don't assume.
He encountered. Sorry, let me just land.
Don't assume. You cannot just say so because somebody came to Lagos and what, what.
I'm talking for myself. I'm talking.
I was also in Lagos
Let me just land, please.
Sele, wait now.
now.
Sele, wait now.
Can I please
Go
Abba, don't just
land?
drink water, abeg.
assume. Don't assume. The silence of a lion doesn't mean
Sele, wait.
I don't
Let her give her own
plenty. That man is the
want to divert
analysis.
only one that called Lagos State government.
from my chain of thoughts.
Let her give her own analysis.
Carry your phone
Please.
Sele, wait.
today. Call it. If you cannot call Lagos State
Sele, wait.
Yeah, I'm not seeing very well.
government, don't talk about Berekete. Just keep
Sele,
So from
short.
wait now.
what allow me, let me just speak.
You understand? If you cannot call Lagos State government for the phone, maybe they hear like this, like this, like this, telling us when it will happen.
Sorry, sir, can we just
Sele, can you wait?
Because that
communicate with each other,
Can you wait?
is the only thing that have happened in this case.
please?
Simple.
Can I talk?
Why did Baba leave the place?
I don't want to lose my chain of thoughts, please.
Why did Baba leave the place? That is simple.
Sele, wait.
So what I'm feeling, yeah,
Focus on that.
Wait.
I'm gonna
She's not supporting Baba now.
Can he go back there?
Can you please wait?
oh my God. So what I'm feeling is Berekete, thank you.
Zeke, go on.
Berekete actually encountered some forces.
Don't castigate Berekete, please.
Oh please, let me talk,
She is not.
Berekete did
please.
She is not.
not collect 1 cent from you.
Calm down.
Castigate Muyiwa.
She is not.
If you, instead of you to castigate Berekete, you will not
She's oh Jehovah.
Yeah, but I'm also a person that has my own
castigate him in this place. Please.
Sele, please wait now.
opinions and perspective. You can't impose your perspective on me. Can I speak? So
Go on, Z.
Oya,
anyways, what I was
Go on.
castigate him. Oya, castigate him.
getting, thank you. Where I was getting to is I believe Berekete is a smart person. He's not only like an advocate, he's not only a humanitarian, he's also a business person. I think he encountered a blockage within the maybe authorities and whatever in Lagos. I'm telling you. And he wasn't able to penetrate.
My sister, Bossman said
And
Okay, if you say, Sele, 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 wait, wait, Sele, Sele, please, please, Sele, Sele,
they took the case. Bossman said they took the case away from him because public should donate money for them to share.
that is why he couldn't come out
Simple.
Sele, please,
Which one is Lagos?
to actually say,
Sele, Sele, please, please, wait, wait, Sele, Sele, please wait.
Leave Lagos alone now.
If Berekete, what you just said now, Z, if Berekete, listen, listen, if Berekete realized that, right, he's supposed to come out and say, I'm not doing this again.
yeah, because he, yeah, go ahead.
He's supposed to come and tell the world. He may not say the reason, but I'm not interested in this case.
So should I tell you what I feel why he's not coming out? There are two factors that came.
All right.
People from Bukky Jesse's side, that is them Gurexi, but the real person that actually brought Baba to Berekete with her connection is Yeye Kudi. And they are not in, they are not in, excuse, they are not in alignment.
I concur to that, Eric.
So at the end of the day, Yeye Kudi and her people, maybe out of respect, they have like, okay, they're like, okay, just cool off, don't come out and say no, but allow them to do whatever they want to do. If they want to leave, leave. You understand?
Yes, remove that one.
Because Yeye Kudi's platform, they still, those people that brought the team, they still have like hope that maybe they'll have an alliance, allegiance or whatever with Berekete that could sort out some things. That's what I feel.
But wait, but don't feel like that.
Okay. You feel that?
Look at the ethics of Berekete.
Okay.
The way you have seen people in that studio.
Hello, can I say something, please?
Do you think they have any relationship with him?
I was the one that brought this issue of Berekete.
Baba swore an
Okay.
You people do not allow me finish my line of thought.
affidavit. Baba got to
You
Okay. You
Berekete.
scattered the whole thing.
He told them
So can I
feel that, right?
that they did not allow me to take body.
say something now?
They did not allow me to take the body.
Yeah. Z Z
That somebody came out and the man took the body and the case is closed. The case is closed.
Z Z.
Public is the one that is, you are the public that is funding exhume his body. You are the public that is funding Josie to come up belle. You are the public that is allowing that man to have the balls to go and do threesome. You understand? It's public that is funding him. So public should carry their money. Accountability. It's simple. It's simple. You no go better for anybody wey do accountability.
I concur with you. I concur with you. I concur with you.
It's simple. Because if not, if this man no get this money, he no go do those things now.
On the issue of Berekete,
Maybe he go dey knack one choir member now, gently.
poverty na bastard now. Poverty na bastard. So I'm not surprised.
That Baba, all those Guresi, all of them went this route. When someone is poor, you will know the person's attitude. But when they give big money, you will know. Me, I know right from time that all these guys at the end of the day, wọ́n wá níbi tó ti ń ṣe ló ti ń jẹ.
G Banks, G Banks, G Banks,
1, 2, 3, 4 million will enter their hands. So let me talk, please. I was the one that brought issue of Brekete. You people not allow me finish. Let me finish now, please.
G Banks, G Banks. Imagine going to police station, say you get evidence.
Hold on, let me finish, please. I beg you in the name of God, let me finish. I've been patient since.
G Banks, just please wait. You imagine going to police station that you have evidence of Mohbad and they are telling you playing Baba Mohbad song for you pé ẹ sọ díẹ̀ ẹnu ẹ̀kẹ́ ẹgbẹ́nu dákẹ́.
Selection your network no good ni.
Which case are we doing again? Which case are you doing again?
Even with that music alone, he's supposed to go and there's nothing, no case we are doing again.
Police are playing song for you say kẹ́ ẹ sọ díẹ̀ kẹ́ ẹgbẹ́nu dákẹ́.
Even when I heard the song,
But Sele, can you let people talk? You are not alone here. Let people talk now.
when I heard the song, let me just react to what he's saying.
Oh.
When I heard the song, I believe there's nothing.
Why since how many minutes have I spent here?
Hold on now.
If you want to dominate the platform, you let your voice to be very strong and you come with your opinion, not fighting Sele.
I want to finish my thought with Brekete.
You understand? Calm down.
I raised this issue of Brekete. Let me just finish it, please. On the issue you raised about music, I believe after hearing that music, there is nothing Mohbad is doing in the morgue. He should just go and bury his son. Because all those, this is Mohbad's dad, all these publicity stunts, no. That is my own thinking. On the issue of Brekete, I want us to know that when you know you don't want to do something, don't promise it. You came, you people, the issue of Mohbad was what many people were discussing, which Brekete knew that time. That was why he was looking for Baba Mohbad. Baba Mohbad now came to your studio. Definitely there was a boost in your program. And even during the boost, you made promises. You said you were going to do this, do this. You don't need anybody's money. You promised open earth and heaven that you are going to do something. Only for you to keep quiet. If, regardless of anything you notice after you come to Lagos, you are supposed to come to the same public you promised. To come and say, no, I said this, but sorry, I'm not able to do it again. Not just you keeping quiet. That is the issue I have with Brekete. And we can't just wait after all those promises you've promises. We will now wait for another 8 months or 6, 7, 8 months. You didn't say anything. What else you want us to do? That was why Baba and all these people were bold enough to start collecting money, saying that they want to do their own private autopsy. So let us give which other blame the blame is.
There's something about Berekete. You know,
Me, I will blame Brekete for that, and I will blame Baba. Baba has his own blame. But someone coming on air to come and say public things that he's ready to do everything, he should take it with actions.
yes.
When Oriyomi promised he was going to do it, when Oriyomi was not doing it again, he came and said he was not doing it again.
Sir, but you know, there's something about Berekete. He swear an affidavit.
You should not just keep quiet after those promises.
The affidavit, they will swear.
People counted on those promises.
They came, they said he died on Tuesday. Later on, he died on Monday. And I'm telling you, Berekete has contact. Already, he went and investigated.
Thank you.
So he was already out of it.
This issue of Monday, Tuesday is a later
He doesn't like
Thank you.
things. All these things we are talking about,
Thank you. So are you saying
But he started
they promised
somebody can die under
there and you don't know his
long time ago.
oath?
underground research.
That is why
My own
They don't
I'm tired of this.
point is that when you
That is why I'm tired of
do lies.
promise the public
engaging with
They don't do
something, if you know you are not doing
people.
lies.
it again, you come out to the same public and tell them you are not doing it again.
50% lies, 50% true, 50% lies.
Trust me, he's going to address it. I think he didn't just come out so that he will not just stop the whatever. They've not buried the guy.
People like us, we were happy because I'm in Abuja.
Corona inquest has not finished.
I'm in Abuja. When Brekete came into this case, I was very optimistic. I was like, yes, we are going to know the truth. And he promised, when he was saying everything he was saying, I was like, yes, we are going to get justice. Not for you to just keep quiet. I understand if there was a time he felt sick. He felt sick, yes. But when you were back, I was
But Mr. G Banks,
Sir, but sir, let's be fair.
still going to that program. I was still commenting on that Brekete on YouTube that head of
Oriyomi ran away from the case. He was a top person. Now Berekete has run away from the case. That means there's something wrong with the
that is it.
Berekete,
team. The people.
My own is don't let us blame Baba on Brekete issue
Yes,
Berekete have run away long.
because someone was blaming Baba on Brekete issue.
Berekete have run away long time ago.
I said no, both of them should be blamed.
If you can hear Adeyinka, if you can hear Adeyinka, what he said, she said when she got to Berekete, the way they even look at her, and the way she that she know the way they always be, so the way she always be behave with her. But when Berekete removed his case, I mean his attitude, everything on the Justice for Mohbad, he showed the attitude to Adeyinka. Adeyinka quickly reasoned that what is going on in this Berekete with Baba Mohbad case. So Berekete left long time, but we didn't know. Eh? I'm a billionaire.
But you should have told the public is no more doing.
I will do this, I will do that.
That is my point.
Eh?
And on the issue of Baba, me, Baba, see, You guys should know that all these guys, boss man, hold on, let me just say something.
G Banks, Banks, G Banks, G Banks. G, wait, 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 you have been talking since morning.
All these guys, you, if I want to say something, that is when you always tell me G Benz, G Benz.
I muted you. No, wait, I beg.
Let me just finish. I don't use more than 30 seconds to talk.
Okay, finish, finish.
Let me just finish. I just want to talk generally about this boss man, everybody coming out now. All of them are all thieves. All of them. Let me tell you, all of them. It's because the sharing formula did not work. That is why we are hearing all these things. Who knows that some toxicology report or autopsy were done free before? Nobody knew. Even Odumosu himself is a culprit in all these things. Because if there was no fight or there was no misunderstanding between him and Baba, nobody will have heard all these things. And generally, if this result that came out was favor Baba, or maybe there was something we found in these things, all these things will not come out. Everybody will have been happy that, oh, okay, we can know what leads to what killed this guy. Everything underneath that we are uncovering now, nobody will hear anything. That is where the problem is. It's because we didn't hear what favor us. That's why we are bringing all these things. Boss man is coming out to say all these things. And none of them is a saint.
G
All of them are all thieves.
Banks, G Banks, G Banks.
Both boss man, both Muyiwa, both even Bukky Jesse, they are all thieves.
Me, I don't have problems with see G Banks.
All of them are all thieves.
Me, I don't have problems with all these people that came to scam public. I want the public. You understand? If now the time of John the Baptist, are all those people wey warn of things that happened. Elisha, Elijah, e no pass like this. But you na no here, you na abuse me, you na bully me for this platform. Brekete, that guy came out.
Sele,
He said, he no dey for go fraud me, come fund me, kini kan. Now, the frustration of say you na dawoku for somebody, because Brekete, maybe he's doing his own thing, he's not coming out, he's not talking about it. You guys don't know.
Sele, can you hear me?
But the result of, yes, the result of this Dawoku nation is why you are putting your frustration on Brekete.
Sele, can you hear me? Okay, Sele, please, please, allow me 3 seconds. Mo sá pamọ́ sínú ibì kan. Oh, my, somebody said we should not blame Baba on Brekete. I don't know who said that. I personally am going to blame Baba and his team, and I'm going to blame Brekete. To concur with what Paparano said, and I support that too. We will blame Brekete. When something wants to stain your brand and spoil your name, you should come out and come and clear yourself and debunk everything. Oh, and just clear yourself out of the situation. I will blame Brekete in that aspect. If truly there is something that is bad or there is some wuru in this case, and Brekete has seen it during his own investigation. Wait, Sele, let me finish my submission.
Mm.
And Brekete has seen it, Brekete should have not kept silent. He is supposed to come out and remove himself and let people, everybody knows that this thing is not going well. But he decided to he decided to keep quiet, isn't it?
What of if you have not seen it?
For him to keep silent, I think at this moment, people are right to be mentioning Brekete and be dragging Brekete concerning the case of justice for Mohbad. In fact, on my own personally, it might even contribute to all this wuwu.
Yeah, I concur.
It might even be among all this wuwu that happened in the toxicology results, even with the government, even with Baba personally, it might be among my own opinion personal. And to Baba's team, and to Baba's team and Baba's gang, you know what?
I concur. I concur.
For Baba's team and Baba's gang too, if for them to keep quiet when Brekete promised them that I am going to give you money, fund everything, for them to keep quiet and not say anything about Brekete, and Brekete is not saying anything about Baba's team, maybe they have settled behind the camera. Maybe Brekete don't give them full.
Don't give those people relevance.
No, I did not give them full relevance now, because I was expecting Baba's team, they should go back to Brekete when the result came up, and according to Baba, he said, wait now, wait now,
But the hijacking of Brekete is what funded them now. It's the hijacking of Brekete that made them to exist. They were not before Brekete.
let me land now.
It was after. You understand? They believe they can do it by funding of the public.
Okay. Okay, what is the way forward now? What is the way forward now? Now that they can't do it, the government can't do it. The result was unascertained. I'm still suggesting that let them still go back to Brekete.
They should keep their shame and face focus on face their shame and go back to Berekete and go and okay, Berekete, this is the situation, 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 situation.
Aduke, let me ask you one question.
What is what?
Let me ask you one question.
How can you help us in getting justice for Mohbad? We want Berekete to talk. I think random people should be dragging Berekete right now.
Let me ask you one question. Please wait, let me ask you one question. And I'm going to ask everybody. What is actually the problem now is that we've contributed a lot of money. No, I am not there. They, let me say they have contributed a lot of money to get justice for Mohbad.
No, stop laughing. It is not funny. Ara mi gbóná gidi ni.
And Muyiwa has tell you say, ẹ ṣé ẹ ti mú wá o, you have collected the money. He's not explaining anything to anybody. E no go better for anybody. You understand?
Sele, Sele, and that is why me, I'm coming in the aspect.
Josie has done whatsoever he has done, including commoting belle and doing twosome, and he's not explaining to anybody.
Sele, Sele, we should blame, we should blame every head, everybody that support the fund, that support people contributing money to that GoFundMe.
Wait, let me give my submission now. No, Auntie Ngozi don come, she don
Even Berekete, we should blame him first.
Hello, you mentioned about going back to Berekete to go and do what?
apologize.
Autopsy again. Do you know the condition of the
Sele, forget about
No,
body?
Auntie Ngozi.
Brekete, Brekete.
Auntie Ngozi did not apologize.
See, my brother,
There is nothing going to Berekete to go and do
G-Banks, I mean, they should go back. I mean, Baba's
if
again now with
team.
Brekete can get another
the level of condition
G-Banks, G-Banks, G-Banks,
exposure.
of Mohbad's body.
G-Banks, G-Banks. If truly Baba, G-Banks, oh,
There is nothing. I just want to correct you. There is nothing they are going to Berekete to do again.
No, there's nothing now.
G-Banks, wait, wait. There is something, there is something, there is something.
They failed already now.
It is not.
Ojú yẹ kó tì wọ́n gan now.
What? You want them to do another autopsy again in the condition of this body now?
No, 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 no. There is something. Ẹni sùúrù now, G-Banks.
You know the condition of the body?
No, now. According to this submission now, we some people are coming out and castigating both Berekete and Baba. If Baba team, if they want to clear themselves that it is Berekete that leave them or it is Berekete that sideline them, they should go back to Berekete. Okay, Berekete, this is the situation. Because me, I did not see Berekete as a random media. I did not see him as a random media because Sẹ̀lẹ̀ ẹ ní sùúrù náà, Sẹ̀lẹ̀ ẹ ní sùúrù náà.
Aduke, they will go back. They don't have problem going back to Brekete.
You know why I did not just refer Sẹ̀lẹ̀ ẹ ní sùúrù jàre, kí ló owó tán jí kọ́?
Owó tó jí ni ká sọ̀rọ̀ nípa ẹ̀.
Papariano said Berekete.
Ṣèbí result owó tọ́jú ti jáde. Ṣèbí wọ́n ti ṣe autopsy, wọ́n ti ṣe gbogbo ẹ̀ inconclusive.
Sẹ̀lẹ̀ ẹ ní sùúrù náà. Papariano, wait now. Papariano said, oh my God.
Wọ́n wá jí wọ́n jí àti gbọ́ result. So ẹ jẹ́ ká gbàgbé owó tó jí. We can move on.
Papariano said Berekete is like the other media, like Arise and other people. And I am saying, oh, Papariano, you are wrong about that statement. Berekete is not like the same other media house because Berekete got involved with the CP. Did Arise TV call the CP? Did Arise TV involve the government? The Arise TV, they just come out as a media, talk, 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 blah, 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 post it, make it awareness and go. But Berekete involved the government. Berekete involved the government. Berekete involved money, involved so many things. So Berekete is not other media.
Berekete is a human rights radio now. It's different from all these other radio, all these TV media. It's a human rights radio, and it always do follow up.
So that is one thing I want to say. But so Papariano, though you are wrong about saying Berekete is like other media.
Brekete was the solution to justice for Mohbad.
No, Berekete is not like other media. Berekete is an activist.
Oh, it may be right
Berekete, no.
But even
saying that it's a media platform, yes,
It's not it is not
G-Banks, very wicked,
but it's a
just a
very
media platform
media.
wicked,
It's not just a media.
that is under human right, that does human rights
Many things is
very
things and do
involved in
wicked.
follow up.
Berekete.
Please let me just say something for people that are listening. We've been mentioning Brekete. Well, whatsoever is happening now is an active crime. Some gangs are currently milking from the Justice for Mohbad movement. So it's a crime for him. He can get justice for this crime. And by getting justice for this crime, only by getting justice for this crime, he will get justice for Mohbad. He will get justice for Mohbad. I'm watching
I hope it's not autopsy and toxicology again.
all those ones, all those ones. The people collect this money.
I'm saying autopsy or toxicology council.
G Banks, G Banks, G Banks, wait. G Banks, G Banks, G Banks, wait, wait, wait.
Hold on now. I just want to say if we want before we want to get, you said we are going to get.
Let me just say something.
You said you are going to get CC.
These people that are collecting this money, these people that are stealing this money, no worry. The justice, they know they have enough evidence.
Bros, forget the issue about money. Forget the issue about money. Hold on.
Wait, wait now, wait now.
You have always been talking about this issue as if you have a personal problem with this issue that collected money.
Wait, wait. I have a personal problem with them.
People that even contributed, they have even forgotten about this issue.
If stealing money is not a personal problem, then you are the problem of Nigeria.
They have gone past this issue. It's a way forward now.
Whatsoever that you are saying is not making sense. If stealing money is not a personal problem, that means that you want to sweat and want somebody to eat the money.
And do you want to collect it back? How do you want to collect it back?
Owó tẹ ẹ dá, kí ni purpose ẹ fi dá? Kí ni difference Brekete ju pé ó máa dáwó máa fún yín lówó lọ?
Ẹ nǹkan tó ṣe ṣé wọ́n ni wọ́n ṣe nǹkan ṣé wọ́n ṣàṣe nǹkan tó ní kó ṣe ṣé result jáde àbí kò jáde?
Wọ́n ò ṣe anything. Àní wọ́n ò ṣe anything. They no do anything.
Ok, ibo ló wá ti gbọ́ ibo ló ti gbọ́ pé ibo ló ti gbọ́ result tó sọ pé kíní
Nǹkan tẹ́ ń sọ tá à ń gbọ́ nìyẹn. Owó yín wọ́n fi jó gẹ̀lẹ̀lẹ̀ ni. Ẹ̀ dẹ̀ lè ṣe nothing.
Una go fit do anything. Nothing wey una go fit do. Ọ̀fọwọ́ yín fi jó gẹ̀lẹ̀lẹ̀ ni. Ó dẹ̀ tẹ̀ sí yín lójú.
Ẹ àti gbọ́, àti gbọ́, àti gbọ́,
Petition wọ̀ ṣe. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ ti sọ pé ẹ fẹ́ sọ̀rọ̀ nípa ilé yìí, ó lè túlẹ̀ yín gangan gan náà.
àti gbọ́, àti àrí result. I'm not supporting them, but let's move on. Let's move on. If you not us want us to move on, let's move on.
You want to move on, but you are not solving any problem. Move on how? With what? That is the question.
You cannot move on.
With what?
You cannot move on. You cannot move on.
Rehab wo làwọn tẹ́ fẹ́ move on pẹ̀lú yìí lọ, tẹ́ fẹ́ fi move on pẹ̀lú wọn?
You cannot move on.
Àbáwọn wèrè náà lè fẹ́ kó move on because Mohbad ti brain yìí ò fi ṣiṣẹ́, àwọn wèrè yìí náà lè sì fi move on because they are confessing doesn't mean they are safe.
If I say we should move on, it's not to move on with Baba Mohbad. Baba Mohbad is out of it. Guresi is out of it.
Baba Mo so who so how have you gotten justice for that matter?
If I say let us move on, I'm not saying we continue with these guys. Even right from time, I've told people, I've told Paparano here that Baba Mohbad too.
Okay, wait. G Banks, let me ask you. Let me ask you a simple G Banks, accepted, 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 accepted.
Baba Mohbad supposed not to be the head of. We are not supposed to even consider Baba Mohbad on this issue. And Baba Mohbad is a family. Anybody can be a culprit to this issue. This is a public issue.
I said I want to step down now, but I will ask you one question. That okay now, we don't know what happened to Mohbad before September 11 or 12 or 13. Àwọn ló mọ̀. I know I don't even care. You understand? I have had my own piece of this bullshit. You understand? Of their lies. Imagine you gave somebody some piece of money to do what, and the person did not do it. You understand? And at the end of it, you failed. Now you have failed. And whatsoever the history of solving that problem is with those people. Now, a crime happened in your front. Ah, kò sẹ́ni tó wà nígbà tó pa Mohbad. But do you know you were there when they were collecting money, frauding the public? Now, I want you to do justice.
You see, it's public that frauded public.
Wait now, wait now, wait now.
See, the way you are going, I don't like it.
Na so you dey always fail for school.
It's public that frauded public.
Na so you dey fail for school.
Them boss man, them all these guys, are they not public?
Problem eléyìí ṣojú yín. Solve this problem. Solve this problem.
All these hosts, all these hosts, all these people that correct, are they not public?
Once you solve this problem, you will solve justice for Mohbad.
We are all public in one way or the other.
Yes. Solve, do justice to those matters.
Even Baba was just calling.
Because many, many people, many, many lives are still there.
It was a public forum. Public is bad public in it. So that's what I want you to know. These people are not like their family or anything. Get it right. Daddy York, all these guys, they are all public. Everybody came from a platform like this.
No, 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 no. But they were your hosts now. I used to see you there now.
Oh, it's not public ni now. That is, you are getting this wrong.
All the time you used to abuse me. Now there you dey now.
You are taking this personal. Public gba public, mo dẹ̀ ní ká move for public ló gba public. Àwọn tọ́mọ̀ ọ̀rọ̀ sọ jùlọ ní wọ́n kàjọ àwọn Bukky Jesse public náà ni.
So, okay now, tí public bá pa wait, wait, wait. My question is, tí public, wait, tí public, tí public,
Ẹni tó kówó jẹ public ni anybody tó lè wà bẹ́ẹ̀ ló lè kówó jẹ. Get my point. Tó bá fẹ̀yìn náà síbẹ̀ ẹ̀ ó lákì kẹ́yìn náà kówó jẹ. Ó dẹ̀ sọ fún yín pé torí I get results ló ń jẹ́ káwọn public yìí máa jáde kó máa tó àṣírí ara wọn.
no, very, very good. G Banks, G Banks. Now, public ti gba public.
Get my point. No, don't be too sentiment that, oh, we the public are now trying to we are investigating ourselves.
Public ti gba public. What do you think is right in the society? Wetin you think wey e dey right? Say tí public bá gbá public, public mi tó brain ẹ̀ ń ṣiṣẹ́ tó yẹ kó ṣe as a concerned public.
Tá bá tún gbé public mi síbẹ̀ ẹ̀ sí àwọn tó ń sọ pé a tún gbé lòmíì síbẹ̀ pọ̀ wọn lọ́ máa ṣiṣẹ́. Tó bá tún débẹ̀ náà tó bá tún gbà wá ńkọ́?
Èmi ò tí ì rẹ́ anybody sẹ́ tó fẹjọ́ sọ àwọn people yìí sọ ọlọ́pàá. Gbogbo yín ṣeré ni. Ó dà pé ti get justice tẹ̀ ń wá.
Ẹ public ló gbá public now. Ẹ tó dáwó wọ̀ force anybody kó dáwó. Anybody wù lára ẹ̀ ni. A dẹ̀ believe pé àwọn ta kó síbẹ̀ wọn Gurexi and co.
So our corporate social responsibility.
Ó jẹ́ kó lè ṣe nǹkan tó yẹ ká fẹ́.
Wait, our willingness and corporate social
Àmọ́ nígbà wọ́n dẹ̀ fọkàn public ló gbá public.
Z, are you there? Z, are you still there?
responsibility supposed to be taken advantage of, right? And we should let it go, right? Somebody must.
What do you want to do? You want to sue them?
You must sue them.
You want to sue them?
Yes, yes.
Did they force you to pay money?
Mm-mm. It's not about forcing us to get pay money.
Public ló gbá public.
They should explain.
Nǹkan táwọn people yẹn ṣe ó kù díẹ̀ káàtó. A dẹ̀ ti gbà pé ó kù díẹ̀ káàtó.
Àti wà justice. Àti wà justice. No accountability, no justice.
Nǹkan tó yẹ ká máa wá ni, okay, what is the way forward? What can we do again? There are many ways about this case.
Àwọn olè náà lẹ tún máa fund.
A ti lọ
Àwọn olè.
in the level of the medical maybe I dey get result from autopsy and toxicology.
But me, I no go talk na anyway. I no go talk.
Now, no result from that.
No, ẹ jẹ́ ká dáwó, ẹ jẹ́ ká dáwó.
Can we go into phone forensic or CCTV camera?
G-Banks, ẹ jẹ́ ká dáwó third autopsy. Ẹ jẹ́ ká dáwó third autopsy.
Ah. Then the driver came out.
DC.
The driver that came out to say some things. We should supposed to be focusing on those things. Not owó pé èèyàn kan ti gbowó tó ti gbà. Èló lowó tó dá, èló ni owó tí Don Jazzy dá fún Very Dark Man?
Owó yẹn kéré gan, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Don Jazzy gave Very
Owó yẹn ò ṣòwò kékeré o.
Owó yẹn kéré gan náà.
Dark Man 100 million. Èló lowó tá à ń jà fún 30 million?
Ah no, owó yẹn
Ẹ má sọ wípé
Ẹ fẹ́ para lórí 30 million ni.
kéré o, is it your money?
nìkan à ń jà fún un.
Accountability sọnù. Ẹ jẹ́ ká ṣe third autopsy.
Accountability wo lẹ̀ ń wá gan tó tẹ̀ sọ? Èló 30 million tẹ̀ ń wà láàfin pọ̀ jù báyìí.
Third autopsy ni third autopsy. A máa gbé body yẹn gangan gan ní ìsinyìí.
Ṣé 30 million nìkan ló dá ni? Jíbẹ̀ sílẹ̀ sọ.
Gbé body yẹn níbi 300 million ló máa cost.
Ṣé 30 million nìkan ló dá owó Monted bike ńkọ́?
Distraction gbogbo eléyìí.
Ó máa fẹ́ bàjẹ́ wá.
Èèyàn tó san 30 million, result jáde, wọ́n ní no, inconclusive. Then okay, what is the way forward? You can't be arguing over 30 million now. What is there?
Okay, give it, give
Àìmọye wọn Nàìjíríà tó lè gbé 30 million lẹ̀.
No, we know that. Ah, go, God forbid.
Tó lè gbé 30 million lẹ̀ pé gbà.
Public, rich Nigerian public. Ah, rich Nigerian public.
I gave you an example of Don Jazzy donating 100 million to Very Dark.
Borehole. Ah, owó borehole kan ní now.
Kí ni Very Dark Man ṣe fún?
30 million na for one borehole.
Kí ni Very Dark Man ṣe fún Don Jazzy? So let us move forward. Àwọn ẹjọ́ kéékèèké báyìí kò jẹ́ kó máa jẹ́.
Orin gbogbo public ń kọ now.
If you have a personal if you have a personal beef over what happened, maybe they didn't use you.
Inú orin làwa náà ti ń pawó. Which personal beef with criminals?
If you have a personal beef with Bossman or anybody, go and sit with them.
Which personal beef with criminals? Why are you saying that? Which personal beef with criminals?
Because you are clamoring too much on this issue, and I tell you that this issue is supposed to be done.
I must expose them.
Bá ṣe máa sọ̀rọ̀ tẹ́ máa sọ wípé
That means that you are part of them.
How am I?
Don't come and change the
Am I
personal beef
narrative here.
part of that? Are you not part of them? Are you not supposed to even the one closer to them?
How? How am I part of them?
personal beef orí ibú tẹ́ fi ba justice for Mohbad jẹ́ náà.
Say it to yourself and try to recollect whom I am and try to know. That means you are a stranger or last born in this case. Because I don dey talk all this matter since bail of Prime Boy.
You are stressing too much on this 30 million naira of a thing, and I'm telling you to your face, if you are part of them, you chop it too.
Olè ní gbogbo yín, olè, olè. Táwọn yọ́ọ̀kì náà ṣe bẹ̀rẹ̀ nìyí.
Ọ̀gá, gbé
January
Givex ẹ wà lára
30 million sílẹ̀ tó bá yẹ pé lo 30 million gbé sílẹ̀, gbé 30 million sílẹ̀ dẹ̀.
2024. Ah ah. Uncle Brakunle, God bless you jàre.
Givex ẹ wà lára àwọn ẹni tó bá yé
Gbé 30 million sílẹ̀ tó bá yẹ pé lo 30 million.
Wọ́n
Drop
Èmi ò ṣọmọdé,
ṣe ń abuse the public
the 30 million.
èmi ò
ní ẹsẹ̀ àwọn tó yẹ kẹ́
Drop the
ṣọmọdé, wàá tó
drag.
30 million.
kéré jù sí mi.
Àwọn tó yẹ kẹ́ máa drag àwọn yọ̀ọ́kì kẹ́ máa drag
Tọ́ba dẹ̀ wádìí ₦1 yóò sì mọ owó
If
gbogbo wọn káyé wọn
yẹn.
you know you want to do
kọ́ máa mọ̀ pé kínní.
Drop the 30 million.
better.
If you someone when
Ah ah.
30 million is something I
Bukky Jesse say that how much 30
People
have made, I have
million?
contributed money over 2
gone past it.
She's living in council house.
years, 2 years.
Bukky Jesse living in council house in London. She say how much 30 million. She live in council house in London, in Manchester.
No, you are just knowing that now. You are just knowing that she's living in council house.
Bukky Jesse live in council house in Manchester.
You are just knowing that she live in council house. Are you just knowing?
And she said how much 30 million. Drop the 30 million if you have
It's very painful. I know it's very
Sele, I will
the money.
painful.
cut the part for you in Bukky Jesse last live video.
Don't get me wrong. You are getting me wrong.
Ọ̀gá, drop the
I know it's very
Bukky Jesse said
30
painful, but
they are
million.
you are
deceiving the public.
Don't say anything.
clamoring too much on
Just
Who
this issue.
drop 30
are they deceiving?
And I said
million.
He is pointing to Muyiwa and Baba Mohbad and he's
too much. It's okay.
They
saying they are
Ọ̀gá, drop the 30 million.
see wọ́n mọ̀ọ́mọ̀ ṣe ni
deceiving the public.
Drop it.
Bukky Jesse said it. I will go and cut
You
intentionally you no make
it and I
just say how much 30
person do
will send it to you.
million.
something.
Where Bukky Jesse said it
Drop the 30 million.
Kọ́ ti plan nǹkan kẹ́yìn káwọn
on her last show.
Ẹ tó bá
èèyàn plan
And you now are now
fẹ́ wá gbà wá gbà, drop
nǹkan.
telling us that
You
account number ẹ̀.
ṣé 30
Kò nídìí
think I'm happy they are
million kéré ni?
kò ní bàbá náà máa
successful in their plan?
And besides,
Drop account number
ṣàkóso ẹ̀, drop
let's be
ẹ̀ kí n send ẹ̀ sí.
it.
sincere, we should contribute all the money that has been contributed in this justice for Mohbad.
Ìwọ tó lè drop 10,000 naira.
It is more than 200 million naira.
Tó bá fẹ́ bọ̀rọ̀ yàn sí
Ìwọ tó lè 10,000
400
Okay,
tó sọ
that one
wọ́n fi
how much 30 million.
400
justice for Mohbad ṣe money
talk to me
questor á rí pa
laundry ní kẹ́bọ́lẹ̀ ń bíbẹ̀.
personally.
O lè drop 10,000, get out.
owó left and right.
Àmọ́ yín.
Ó yá wèrè, ó yá wèrè pẹ̀lú nǹkan tó sọ yẹn.
Ẹ̀yin elébi, ẹ̀yin elébi yìí.
Ọmọdé ló rò pé mí náà bí.
Elébi ní ẹ drop 10,000.
Mr. Kunle, Mr. Kunle, ẹni tó bá tẹ̀ tí ń sọ̀rọ̀ báyìí ṣe at the end of the day wọn ò
Ọ̀rọ̀ dẹ̀ kì í ṣẹjọ́ ẹ̀.
Ó lámọ̀ 30 million.
ní nǹkan because ẹ lè kó nǹkan jọ.
Ìwọ tó lè drop 10,000.
Mi ò ní láti
You cannot put things
Sọ pé àmọ́ 30 million.
bẹ́ẹ̀
together if you cannot be accountable.
Ẹ̀yin elébi. Ẹ máa bùgà bí.
Even if na one cent. Why you dey use money comot belle? Why you dey use money comot belle? Ṣé no be you knack am?
Drop the 30 million.
No be you knack am?
Tó bá ní lọ́wọ́. Ó lámọ̀ 30 million kan move forward. Move forward lọ síbo. Ibo lẹ move forward lọ.
Ẹ ṣe autopsy 30 million.
Ẹ lè máa jẹ́ ẹ ò ní lọ bá bàbá bòjò sí kó máa béèrè 30 million lọ́wọ́ wọn.
Òun dà. God giveth, God taketh autopsy.
And keep quiet. Ẹni tó bá fi lè sọ 30 million, keep quiet.
Ọ̀rọ̀ kò lọ bá bójú sí kó máa béèrè 30 million lọ́wọ́ wọn náà.
Don't say how much 30 million. Ẹjọ́ òní wẹ́ẹ́ yóò lè mọ iye ẹni. Gbà tó dá ₦1 bẹ́ẹ̀.
Àwọn yá wèrè ni ó mọ̀ bá tí mo ti wà lórí kéèsì
Ẹjọ́ òní wẹ́ẹ́ yóò lè mọ iye ẹni.
Olè ní ara
yìí.
Tó bá dáwó bẹ́ẹ̀ òní máa sọ bá mọ̀ 30 million.
wọn ní.
Ẹ̀yin arúgún, ẹ̀yin arúgún gbogbo.
Mr. Pasa ṣá ara wọn ni èmi ò mọ mi mọ wọ́n pọ̀ gan.
Olè ní sẹ́, olè ní ẹjọ́ ẹ̀.
Arúgún ọmọ ni wọ́n. Àwọn náà dẹ̀ máa bú, wọ́n máa bú Tinubu.
Wọ́n pọ̀ gan.
Wọ́n máa bú gbogbo àwọn olóṣèlú gbọ́n kówó jẹ.
Àló lè léléyìí, olè
I'm telling you, I'm telling you.
Ó lè.
léléyìí, olè, olè ní, olè ní.
Common owó public, owó public tá a mọ́ra wa yìí, a dẹ̀ tún gbára wa, wọ́n wá ṣe bí wèrè kiri.
When you cannot account for stuff. Wọ́n sọ fún yín pé kẹ̀kẹ́ sọ fún wa bá ẹ ṣe náwó. Ẹ tún ṣe owó máṣùmàtú, a tún sọ̀rọ̀, ẹ tún sọ
Ẹ lọ studio ẹ sọ fún wa pé ká sọ díẹ̀ ká mẹ́nu dákẹ́ nínú owó tẹ́ ẹ gbà àwọn wèrè.
ẹ ní ẹ wá ń sàṣe, ẹ ń sọ àṣe.
Wọ́n wá ń sọ àmọ́ ìtàkùn mú fọ àmọ́ mú fọ lọ síbo.
Ẹ dẹ̀ lẹ́ lọ́pọlọ, ẹ sì lágbàlagbà níyín, àgbà yóò dálé, àgbà yóò dánú o,
Àwọn
Gbogbo ẹjọ́ tó rò báyìí sìn tó gbé 30 million padà báyìí.
ẹ lọ́pọlọ.
À ń sọ̀rọ̀ justice
Òṣì ọ̀rọ̀ lẹ́ ń sọ,
gbé sílẹ̀ tó
for Mohbad, ó ń sọ̀rọ̀ 30 million.
Ó dà
òṣì ọ̀rọ̀.
bá ní lọ́wọ́, gbé
pé ẹ̀yin bíbú yẹn
Kẹ tó
30
Kò kàn mí tó bá lè rán lẹ́wọ̀n personally, but nǹkan tèmi sọ fún yín pé public ní gbogbo wọn.
Bó ṣe ṣe fún Genesis ló máa ṣe fún bàbá Mohbad.
Give up lórí Bukky Jesse jàre bully.
Ó tẹ̀ ti bẹ̀rẹ̀ already.
Public ní gbogbo wọn.
Ìgbà tó bẹ́ẹ̀ pẹ̀lú Genesis náà, bó ṣe gbé wá Facebook yẹn, tó ń polówó church ẹ̀, tó ń ṣe everything fún Genesis.
Tó bá get point mi, if you get my point, if you hear my point, you get it better.
Ìgbà tó máa turn against ẹ̀ báyìí, ó rán lẹ́wọ̀n ni. Ó rán Genesis lẹ́wọ̀n, Bukky Jesse rán Genesis lẹ́wọ̀n. Bó ṣe máa ṣe fún Genesis bàbá Mohbad dán nìyẹn. Gbogbo ẹ̀ tẹ́ ń pariwo tẹ́ ń ṣe kíní yẹn.
Ó ti sọ pé òun bàbá dàbò òun bàbá rà náà. Very very soon bàbá rà náà ò pẹ́ náà láyé náà. Ó ti lọ ti àbí máa fight fún justice anybody ni.
Love, if you want to know how Genesis, well, Bukky Jesse operate, go and ask anybody that go to Genesis Church. They will tell you the story. We are there then when everybody watching him there. When he brought Genesis to Facebook, advertise the church, everything. It's a good church, everything. Everybody know Genesis. Where you know that everybody know Genesis like this.
Mr. Kunle, àlọ́ ní free of charge ní autopsy.
He turn against Genesis. Ó dẹ̀ mẹ́sàn pé ó rán Genesis lẹ́wọ̀n. Ó rán lẹ́wọ̀n.
Mr. Kunle, wọ́n l'autopsy àti toxicology free of charge ni wọ́n dẹ̀ ní 30 million. Ṣé kò yẹ kó lọ bẹ́ orí gbogbo wọn sáyé lála?
Gbogbo wọn, okay, this is white gbogbo wọn ò lè white gbogbo wọn drag mú ìwà. Creator lè drag Bukky Jesse. Mo díẹ̀ gbogbo yín ẹ lọ drag ẹ̀.
Wọ́n lè drag wọ́n lè drag Josie náà.
Tí o bá ní finish gbogbo yín dànù. Ẹ lọ díẹ̀ jẹ́ ebi Bukky ló sọ pé fọwọ́ sọ̀yà. All of you go and drag Bukky Jesse now.
Josie tó ń ti náwó yín fún personal issues. Personal issues ó ti náwó yín fún personal ó fẹ́ ṣẹ́yún.
So ẹ lè drag Bukky Jesse. Ó dẹ̀ lè wá sọ̀rọ̀ sí kí ni ọmọ ń pa ẹ̀.
Àwọn sọ pé àmọ́ 30 million. Ẹni máa sọ bẹ́ẹ̀ pé it's just a chicken change. Àmọ́ ta owó ẹlòmíì lose iṣẹ́ ẹlòmíì fọ́ lórí platform yìí tó bàbá jọ.
BX1 ṣé you know dey your ear deaf when bossman dey talk all this thing?
Tẹ̀lẹ́ tẹ̀lẹ́ ó dàn lórí app yìí torí pé àwọn èèyàn sọ́pà bàbá Mohbad, ẹlòmíì fi òfò òbò ó fi ṣòfò, wọ́n gbé òkú ẹlòmíì gbóná
Yes now.
Hello, Pocoyo.
torí pé wọ́n ń jà fọmọ ẹ̀, wọ́n wá wọ́n náwó nàkúnà ẹ̀ wá ní àmọ́ 30 million.
BX1 at bossman at bossman any question wey you get.
Ẹlòmíì ilé ẹ̀ dàrú, ẹlòmíì ó lù ṣiṣẹ́ òbú, ẹlòmíì ó wà lórí afẹ́fẹ́ bá tó ń gbé káàkiri.
Ẹlòmíì tí gbogbo owó tí council máa ń fún owó díẹ̀ small thing tí council máa ń fún TikTok ló ń gba gbogbo ẹ̀.
Ẹ wá lọ́pàá mọ́ 30 million. Ah, ẹ mọ̀ yẹ káwọn yẹn kanra mọ́ yín bàbá o.
Ah, ẹ bẹ̀rẹ̀ sí ń kọ́ra, mò ń gbọ́ ẹ bẹ̀rẹ̀ ń kọ́ra ẹ bẹ̀rẹ̀ àwọn òbí ìkọ́ra yẹn tó fẹ́ lè sí justice for Mohbad ni.
Ẹ á jẹ́ pé Bukky Bukky ló rán yín wá nìyẹn, Bukky ló rán yín jáde.
Ṣé ìkọ́ra yín ṣó lè sí justice for Mohbad tí bá
Àwọn 30 million nìkan kò ṣe owó tó bá pọ̀ ju
Ah, kò sí
sọ̀rọ̀ nǹkan tí mò ń
30
kan tó jẹ́
sọ?
million.
Cultist ni wọ́n gbó wọn, cultist ni wọ́n.
ẹ gbàgbé pa justice for now.
Ah,
Owó tó kó
Disorder ló ní orientation
mo ẹ kí lẹ́rù bí àmọ̀
jọ wọn fọ
disorder ni.
wá bí fún.
kankan tó mọ dáwọ́ mi ni àbí ẹni way forward, kí ni way forward tí
Cultist orientation disorder
₦1 kò
ò ní bówó dé?
ni.
sẹ́ni tó máa dá mọ́. ₦1 kò sẹ́ni tó máa dá mọ́. Nobody is dying anything.
Ara wọn á tó balẹ̀ tó bá ti
Why tó máa ń béèrè way
But my
dáwó
forward?
own is this 30 million
Why tó
tó bá tún ti
was squandered by
máa ń béèrè way forward?
dáwó yẹn tán tó bá tún ti
public.
Kí wàá lè béèrè ẹ way forward lónìí ò ní bówó dé?
là wọ́n lẹ̀.
Ẹ dúró, àwọn Vengeance, àwọn Coffee, àwọn Daddy Love, Westo, Gurexi, Muyiwa, Bukky,
No, ẹjọ́ ẹ má sọ pé kọ́ má dáwó ẹjọ́. Nǹkan tó fi ń ba yín jà nìyẹn, ẹ má ní kọ́ má dáwó.
Kò sí way
Please don't
gbogbo wọn ṣé wọ́n ṣe public?
forward again tí ò ní bówó dé. Ẹ gbàgbé pa way forward for now.
Ṣé wọ́n ṣe public? Ẹ dá mi lóhùn, ṣé wọ́n kì í ṣe public ni wọ́n ni?
G-Banks, no, ah, ẹ gbọ́dọ̀ ṣètò
Are they not public?
Àní ẹ
autopsy mi o. Autopsy yẹn solar
Public, mo ní public gba public gbé ìjọ tó mi sọ fún yín nìyẹn.
autopsy
àní ẹ
Public ló dáwọ́,
solar
gbàgbé pa ẹ̀ tó bá tó ṣe náwó ebi gbà tí
public náà ló jẹ owó yẹn.
solar x-ray Santillana autopsy ni 500 million dẹ̀ ni.
bí ìgbà tí ìjọba lọ ṣe lọ́tọ́sì ebi wọn sọ bí tó ti lọ ṣe wọ́n sọ everything káwọn náà wá sọ títí wọn náà.
Ah, ẹ dáwó, ẹ dáwó, ẹ dáwó, ẹ ní dáwó kẹ̀ tẹ́ bá dáwó kò ní dá fún yín.
But ah, tẹ́sán pàmò 30 million yẹn má sọ bẹ́ẹ̀ mọ́ o, ìyẹn nìyẹn ló bèbí ìyẹn ló bèbí nínú pé yá mọ́ 30
Tẹ́ bá ti dáwó kò ní dá fún yín
Ẹ̀yin ò kí understand
million thirty million.
because àwọn tó yẹ kẹ́ ẹ encourage
èèyàn, you don't understand people. Kò sí nǹkan tó fẹ́ ṣe sí 30 million mò ń sọ fún yín.
ẹ encourage wọn àwọn
Kò gbé anything
Ẹ yẹ fàwọn yẹn lẹ́yìn
terrorist lẹ̀ ń fún lówó.
jáde.
tẹ́ yóò bá tilẹ̀ ẹ fàwọn tó ń jà, ẹ fi wọ́n lẹ̀. Àwọn tó ń béèrè fún tẹ́ yóò bá tilẹ̀ join wọn, ẹ step aside, ẹ má condemn wọn.
Ẹ kọ́ máa sọ lọ, no problem. Wọ́n máa sọ lọ, no problem.
Ẹ̀yẹ máa wòran ní ẹ má lọ pa mọ́ 30 million. Ẹ̀yẹ máa wò àwọn tó ń request fún, ẹ jẹ́ kó máa béèrè fún lọ. Ẹ̀yẹ máa wò wọ́n ràn. Ẹ má tẹ́ bá ti lè join wọn, ẹ má tún ṣe kínní, ẹ stand, ẹ kàn á dúró lórí ọwọ́ yín.
Kí
Dúró lórí ọwọ́ yẹn,
4 months ní
ni ẹ
máa wòran.
àti yẹ
way forward?
Ẹ má condemn àwọn tó ń
accountability.
Kẹ́ lè sọ way forward fún wa.
béèrè fún. Ah, àmọ́ 30 million.
Wọ́n bí Jésù, Mr. Kunle, wọ́n bí Jésù ń bí 4 months ago. Wọ́n tún ti fẹ́ pa Jésù ní bàbá ò lè ṣe accountability 32 years tí Jésù ṣe.
Nǹkan tí mò ń sọ tí yé yín. Ṣé rí owó yìí ó máa jẹ́ distraction fún wa ni? Ẹ kì í understand.
Àní ẹ gbàgbé ń pa ẹ, ẹ jẹ́ kó jẹ, ẹ jẹ́ kó jẹ, ẹ jẹ́ kó jẹ, ẹ má sọ pa kínní kankan mọ́.
Distraction lówó yìí.
Ó máa bàdà bẹ́ẹ̀ pé wọ́n rán yín wá ni o.
Mr. Joseph, see
Ẹ gbàgbé ń pa kó jẹ́
Get my point.
the issue there,
distraction, ẹ jẹ́ lọ open platform tí
Get my point. Ẹ bá get point mi. Ẹ ti get
Mr.
ẹ má gbọ́ mi
G-Banks,
point mi.
bàbá.
if you see Mohbad now, you
Bàbá, ẹ
Ẹ máa get point mi.
go say find am.
open platform tọ̀dọ̀ tí yín, ẹ fi bẹ̀rẹ̀ way forward.
Na the fact be that.
Ẹ lọ open platform kẹ́ fi bẹ̀rẹ̀ way forward lọ́dọ̀ yín, àwọn èèyàn máa wá jọ yín bẹ̀. Way forward, ẹ lọ start ẹ lọ́dọ̀ yín, àwọn èèyàn máa wá bá yín.
Hey.
Ẹ bẹ̀rẹ̀ way forward, ẹ kàmpẹ́ bẹ̀rẹ̀ kàmpẹ́ way forward.
Ah, because there's no it's not no way forward without
Ẹ lè ṣe lọ́dọ̀ Tẹ́ni lálẹ́ àná ibi tí
Ẹ máa gbọ́ mi,
accountability
wọ́n
ẹ jẹ́
sef.
ti ń ṣe gbogbo receipt.
sọ̀kan fún yín. Bukky Jesse yìí, ó máa lọ sórí péjì Very Dark Man, ó máa ń wà bẹ́ẹ̀ tó máa ń comment bẹ́ẹ̀. Ìjọ tí bọ̀bọ̀ tó lọ, boy kan tó lọ gbá odi judges kan tó lọ gba 100 million, tí Very Dark Man lọ gbé sọ́tẹ̀ bàkà bọ̀bọ̀ yẹn jáde tó sọ ọgbẹ́ everything, Bukky Jesse kó comment bẹ́ẹ̀, ó ní well done, good job, kíní kankan kan. Ìwọ tó comment bẹ́ Ìwọ tó ń pèsè Very Dark Man fún nǹkan tó ṣe fún yẹn, ó wá ń ṣépè fáwọn tó bèèrè tí bàbá Mohbad lọ́wọ́ ẹ̀ wá tí àtẹ̀wọ́ sì máa dọ̀rọ̀ kí ni ẹ Very Dark Man sì máa lọ print, ó máa print statement bàbá rẹ̀ jáde, a máa gbé dọ̀dọ̀ Very Dark Man, máa inbox ẹ̀, ó máa gbé kí ni bàbá tó bá ti gbé statement, ó máa lọ print Wema Bank
Mo fẹ́ béèrè kankan.
Èmi gan máa try.
send back. Very Dark Man máa print wẹ́jọ́, máa ṣe ibẹ̀lẹ̀ tí máa ìdí gbogbo ìtumọ̀ tú jáde.
Èmi gan máa try. Everybody should try.
Ó máa send video ẹ̀ sí, ó máa gbé jáde. Very Dark Man lọ, ó máa print ẹ̀ jáde, ó máa expose gbogbo yín bẹ̀. Nǹkan tá à ń gbé pamọ́ yẹn, ó máa expose yẹ. Very Dark Man máa ṣe jáde.
Bá wà pẹ̀lú tí gbogbo owó tó ń kó jọ yẹn wọ́n ti pọ̀ ní.
Mo fẹ́ ọ̀rọ̀ à ń sọ̀rọ̀ DNA, bàbá ń ṣe two sum.
Wọ́n máa pọ̀ gbogbo owó yẹn tí Very Dark Man bá bá wọn lọ́wọ́ sí.
À ń sọ̀rọ̀ DNA, bàbá ń ṣe two sum.
Ṣé ni wọ́n burú ni? Gbogbo owó yẹn ló máa pọ̀. Wọ́n á fi justice for Mohbad ṣe money laundry.
Ẹ̀yin ò ẹ̀rí game tó ń play ni, kò wá ní blame.
Wọ́n á ní ká máa sọ̀rọ̀.
Ó wá ní pé bàdámù ìwà gan kíní kan, kò wá ní blame ẹ̀, kò ní bu.
I'm sorry to say.
Ó wá ń bú, ó ń bú lọ́ọ̀yà, ó bú mi wá, ó bú anybody tẹ́jọ́ ṣe kíní, ó wá ń bú lọ́ọ̀yà, ó ń dà sórí lọ́ọ̀yà.
Very wicked, very weak. I'm sorry to say.
Tẹ́jú òfin game ni wọ́n ń play ni.
With all this, ẹ má bínú, ẹ má bínú, nǹkan mo fẹ́ sọ yìí, owó yìí kò sẹ́ni tó lè rí gbà padà lọ́wọ́ wọn. And by law,
Bàbá,
there is no way they can collect it back.
ẹ̀yin ẹ gbàgbé pa ẹ̀, wọ́n rí gbà, wọ́n rí gbà, ẹ̀yin ẹ gbàgbé pa, wọ́n rí gbà, wọ́n rí gbà.
Whether you answer, whether you agree with me or not, nǹkan tá a lè kọ̀ lè ṣe nípa lè wá.
Àní ẹ má sọ̀rọ̀ pa, àwọn máa dàbẹ́ pé wọ́n rán yín wá níṣẹ́ pẹ̀jọ pín owó yẹn ni.
Àníwọ̀ ọ̀rọ̀ mi wá nǹkan tó ti ṣẹlẹ̀ tí mo ti experience tẹ́lẹ̀ ni.
Ẹ má sọ̀rọ̀ pa ẹ̀ mọ́. Inú bí àwọn èèyàn gbá yín lò ká o, òkà orí
Ó ti experience nǹkan báyìí this public
Wọ́n máa rán yín wá láti pé ibi tẹ́ ẹ wà yìí, ẹ̀yin go ẹ ti sọnù nìyẹn náà.
afẹ́fẹ́ wà o, òkà orí afẹ́fẹ́ wà o,
Ah, objective tẹ́ wà yí accountability before justice
òkà orí afẹ́fẹ́ wà o.
Èmi ti gbọ́ yín.
ni now.
Ó dáa, wọ́n máa fò ká gbá yín látòrí afẹ́fẹ́ nìsín.
Ẹ̀yin náà ẹ try. Anyway you can help us with accountability.
Ok, mo fẹ́ béèrè báwo la ẹ fẹ́ recover owó yìí padà tó bá ṣe recover.
Àní ẹ lọ bẹ lọ open page kẹfì bá ṣe
Ah ah, so wọ́n ti náwó yẹn tán ni.
Náà mo ń béèrè lọ́wọ́ yín, èmi máa wà proactive, mo wà very realistic, máa sọ̀rọ̀.
Wọ́n máa ta ni now. Báwo ni EFCC ṣe máa ń recover owó?
Báwo la ẹ fẹ́ recover tá a bá fẹ́ recover ẹ̀?
Báwo ni EFCC ṣe máa ń recover owó?
Ọ EFCC lórí public fund.
After wọ́n fi gbólóṣó nìkan ló kù gbogbo ẹ̀. Bàbá òde lè fi gbogbo owó yẹn gbówó lóṣó. A ti mọ̀ pé 3 million ní ìsìn wọ́n fi ṣẹ́yún. A ti mọ gbogbo àwọn yẹn. Èló ló kù?
Bàbá fuck up àti gbà.
Èló? Èló ló kù?
Gòrẹ́kì fuck up àti gbà. Àwọn guys yẹn, free thinker àti kí lórúkọ wọn.
Àbí bisense, ẹ káàárọ̀.
Gbogbo wọn fuck up, it's okay. Ìyẹn ò ní pé justice wọ́n yẹn fuck up.
Ẹ̀gbọ́n, ẹ̀gbọ́n, bàbá Mohbad tẹ̀ ń support yẹn, ẹ̀gbọ́n ẹ̀, àwọn èèyàn máa tẹ̀yìn lójúmọ́lẹ̀ o.
Kò sẹ́ni tó support bàbá Mohbad, mi ò support
Àbí bisense.
Ẹ wo,
Bàbá Mohbad tó
bàbá Mohbad tó
ẹ wo, ẹ wo, ẹ̀gbọ́n,
jẹ́ pé
èmi ní èdè bàbá Mohbad.
ẹ̀gbọ́n, bàbá Mohbad jáde síta, ó ń bú public. Ṣé ẹ̀rí pé lè bú public ẹ jẹ lọ ni? Owó onírú, owó ọláta. Ó máa lágbára díẹ̀ o. Ó better kẹ́ má wulẹ̀ sọ bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yẹn o. Tọ́lá àwọn èèyàn lè faṣọ mọ́ yín, wọ́n lè faṣọ mọ́ yín lọ́rùn o.
ẹ̀yin ẹ fi ẹ̀gbọ́n lẹ̀ nígbà tí wọ́n bá bẹ̀ sí tẹ̀sán wọn lójú ìṣe, ara wọn abalẹ̀.
ẹ má advice wọn, ẹ má advice wọn.
Ẹ̀gbọ́n, wọ́n á bà yín lójú jẹ́ o.
Ara kan gásà lọ́wọ́ táwọn èèyàn wá yàrá kan gásà o.
Àwa ti rí jẹ sí tọ́wọ́.
Ẹ̀jọ̀ pé ló 30 million.
Bisense, a ti rí jẹ sí tọ́wọ́.
Wọ ẹ ti gbàgbé nǹkan tá a wá síbí yìí fún pé justice là ń wá.
Àní ẹ lọ bẹ̀
A ti rí jẹ sí
Ọ̀rọ̀ bàbá
lórí péjì tọ̀dọ̀ ti yín sẹ́, ẹ
tọ́wọ́.
Mohbad, ọ̀rọ̀ bàbá Mohbad là wá síbí yìí fún.
lọ open page kẹ́ fi bẹ̀rẹ̀. Justice wo lẹ̀ ń wá? Ṣé bàbá ọmọ ń wá justice ni?
Ẹ dúró, bàbá Mohbad ò lè gbé gbá pé ká dáwó lọ́la ká tó dá mọ́. Mi ti sọ fún yín pé ọ̀rọ̀
Àní
Ó máa dá what?
bàbá Mohbad kọ́ lọ́rọ̀ yìí.
ẹlẹ́
Carpenter.
Ohun tí ò dáa ò lórúkọ méjì, kò dáa náà ni.
Ẹ get public là ń jà fún, public là ń jà fún, àjà fún bàbá Mohbad. Bàbá Mohbad ò lè wá lọ́la kó ní òun nídìí. Bàbá Mohbad is out of this case entirely.
Public tẹ́ ẹ jáfún náà ló ń béèrè owó náà ń béèrè accountability náà.
Public ló ń béèrè ibi tó wó wá wà, níbo lowó wà, ṣé jò ló gbé mi?
Wáyé tí wọ́n á stop wọn pé kọ́ mọ́ béèrè.
Ó kẹ́ sọ pé jò ló gbé mi. Ẹ kàn jáde kẹ́ sọ pé jò ló gbé mi.
Bàbá ti fowó sí open studio.
Àwa náà la da fúnra yìí, báwa la da fún.
Bàbá ti fowó lọ studio yẹn jáde.
Àwa là ń pe bàbá
Bàbá ti fowó kọ́
Àwọn
bàbá bàbá gbà yẹn.
church.
màmá ọ̀dọ̀ the music yẹn ló ṣí studio fún bàbá jáde.
Àwa là ń pè bàbá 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 la fi dáwó fún un.
Ẹ má worry, màá
Àwọn èèyàn Mr. Kunle, àwọn èèyàn bless bàbá yìí gan sẹ́ ẹ̀.
lọ jẹ tí bàbá bá sẹlẹ.
Aláwọn èèyàn bless bàbá yìí ju kó máa lọ bẹ̀rẹ̀ justice ọmọ yìí lọ.
Gbogbo àwọn tó ń sọ yìí, Gurexi,
People blessed him profusely.
Vengeance, gbogbo wọn mú ìwà gbogbo wọn là ń yìn tẹ́lẹ̀ o.
Téèyàn bá ṣoògùn owó kò yẹ kó ju báyìí náà lọ. Téèyàn bá ṣoṣó lé owó kò yẹ kó ju báyìí náà lọ.
Kan fi elé gbogbo wọn là ń yìn tẹ́lẹ̀, tá à ń yìn tẹ́lẹ̀, gbogbo yìí là ń support gbogbo wọn tẹ́lẹ̀, gbogbo wọn ó sì yí o. Ọjọ́ kan ní akọ̀ yìí dé dẹ̀yìn lẹ́yìn wọn. Why? Torí pé ìwà tó wù wọ́n ṣe accountability mọ́.
Ah, kéèyàn máa ṣe two sum, ṣé kéèyàn máa ṣe two sum, èèyàn wá justice fọmọ ẹ̀, kó yẹ kó ra máa mú ìyá Mohbad kó máa lò ó jẹ́jẹ́, kó máa korò gan, kó máa lò ó jẹ́jẹ́ for justice sake. Ó wá ń ṣe two sum, ó tún wá dé kiri, ó tún wá ń ṣẹ́yún.
Bàbá fọ́nbù náà, bàbá fọ́nbù.
Tó bá yẹ pé Mohbad ló ń bọ̀, if na say na Mohbad dey come 20 years, I go still dey alive to enjoy ṣèbájọṣe Marlians ni in another way, in another voice.
Orin tí bàbá tiẹ̀ kọ́ yẹn lèmi tí mo gbé bàbá fọ́nbù.
Bàbá don ṣẹ́ oyún yẹn nísìnyìí, ó ti ṣẹ́, kò yé wa báyìí, 3 million funded by public.
Mi mo ṣe ń gbọ́ ẹ pé bàbá ṣẹ́ oyún ni o, mi ò mọ̀ pé bàbá tún ṣẹ́ oyún.
Ah, bossman sọ̀rọ̀ gan. Èmi gan cut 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 cut.
Nǹkan ti lọ, nǹkan ti lọ nìyẹn.
Mo sì cut bí 20 videos mi tí mo ṣe fẹ́ post yẹ. It is too much. Mohbad ló ń expose gbogbo everything. But I'm not happy the way they are not mentioning Lagata.
Ó lè àti bossman o, àti bossman o, àti Gòrẹ́jì, ó lè mú gbogbo wọn torí ó lè, they are all thieves.
G Banks, I'm not happy the way they are not mentioning Lagata.
They are not mentioning Gurexi in all these things. And they are defending those people. All these guys are together. Don't listen to anyone.
That is my point. That is my point. Someone coming outside to come and castigate them doesn't mean that he's not part of it.
Wọ́n jọ wà ní. Wọ́n jọ wà ní now.
He was part of it.
Ah, wọ́n jọ wà ní now.
And something I was asking people here, àwọn tó ń bú mi, àwọn tí wọ́n ń bú mi, mo sọ fún wọn pé tá a bá ti gbọ́ result gidi, ṣé gbogbo wa máa pa á máa sọ̀rọ̀ ọ̀rọ̀ tá à ń sọ yìí?
Don't pretend to new people.
Tá a bá gbọ́ result pé kò ṣe inconclusive ni.
They it's unascertained. They know this any Mr.
Nobody. So our own is that we have seen result at a real result, regardless of the no 30 million or no 30 million.
G Banks, Mr. G Banks, Mr. G Banks. That pathologist na Muyiwa friend from maybe na Osu e go or na Lasu.
That is even with that, if you have heard what you are supposed to hear. Ká ní pé wọ́n ṣiṣẹ́ wọn fi ṣe àdẹ̀gbọ́n àdẹ̀gbọ́n tí àwọn autopsy yẹn bá ní òkè o, injection tó fún Mohbad ló pa Mohbad o.
Na him friend from Lasu.
It's something. We hold down to one, we hold something up. Not you telling us that it's inconclusive nǹkan tó gbọ́ àwọn èèyàn ló tó fi ń ṣe gbogbo nǹkan tó ń ṣe yìí.
Well, the Nigerian police should arrest Baba Mohbad.
Ẹ bàbá, ẹ jẹ́ sọ gbogbo tẹ́ ń lọ àkàngófà ni. Ẹ máa gbọ́ mi, gbogbo tẹ́ ń sọ àkàngófà ni. À nídìí result kankan. Ṣe ẹ kán bá ti gbá àdúrà àti Blessing, tó bá ti gbá àwọn méjì mú àti justice àwọn méjì yẹ Blessing àti no kẹ́tẹ̀ ẹ fi jòsí gan, tó bá ti mú Blessing àtàdúrà, ẹ̀yìn wọn lọ́rùn, ẹ jẹ́ kán mú wọn.
Tó bá ti gbé Baba Mohbad, tó bá ti gbé Jòsí, tó bá ti gbé Jòsí, wọ́n lè sọ̀rọ̀ Monday yẹn ni.
Ebi tí ibi tó ń pẹ́ Yọ̀mí lọ nìyẹn tí bàbá yẹn tó fi jáde tó ní ẹ̀sọ́ díẹ̀ nú ẹ̀kẹ́ gbẹnu dákẹ́ ẹ̀ pọ́n tí Yọ̀mí ń gbé lọ yẹ. Tó bá ti gbá Blessing àti àdúrà mú, ó ti tán, wọ́n á ká bòlòbòlò.
Mr. Kunle Joseph, evidence tó fi máa gbé bàbá ni ti sọ díẹ̀ yẹn náà. Ọ̀rọ̀ ọmọ ẹ̀ là ń sọ, wáyé tó fi máa ní ká sọ díẹ̀, ikú tó pọ̀ ọmọ ẹ̀ everybody ń bẹ̀rù pé kó má pa wá, ó ní ká sọ díẹ̀.
Ó rí pé máa gbọ́ mi, sẹlẹ̀ sẹlẹ̀
Ìyẹ̀rí àwa public
So kọ́ petition
sẹlẹ̀
la weak láti ilẹ̀,
bàbá based on sọ
sẹlẹ̀.
àwa la weak láti ilẹ̀.
díẹ̀ yẹn.
Hello, sẹlẹ̀
Kọ́ gbé wọn bíi ti Portable.
Bàbá no bàbá bàtíkù rẹ̀ sì ń sọ̀rọ̀ lánàá pé wọ́n fi bàbá ṣe signatory
sẹlẹ̀ sẹlẹ̀
I dey here.
account.
sẹlẹ̀ sọ gbọ́ mi
Kò jẹ́ kó lo bàbá fún signatory account fún nǹkan public rárá àtọ̀.
sẹlẹ̀.
I dey hear, I dey hear you, I dey hear you.
Bàbá kànga ni bàbá ní kẹ́ gbẹ́ kànga, bàbá fẹ́ kẹ́ gbẹ́. Ó wáyé pé ibi tẹ́ bọ́ọ̀lù lẹ ló ń gbẹ́ o, bọ́ọ̀lù dẹ̀ ní yóò máa jìn ju kànga lọ. Kànga ló fẹ́ kẹ́ gbẹ́ kẹ́ ọ̀rọ̀. Bàbá yìí pé èjì lẹ lọ gbé wá, bọ́ọ̀lù lẹ lọ ń gbẹ́ yìí o, bọ́ọ̀lù dẹ̀ máa lọ
Bàbá ló fura ẹ̀ sínú nonsense tó wà yìí.
Dọ́là tún ti wà 1,500 ní dọ́là.
kán o, ó máa kan ìsàlẹ̀ omi ni. Bàbá yá jáde pé ó yá ẹ bu yèpẹ̀ di.
Bàbá ló kóra ẹ̀ sí nonsense yìí torí tí public bá ń jà fún nǹkan, ó yẹ kó yọ orúkọ rẹ̀ kúrò ní, ó yẹ kó wọ́n submit ara ẹ̀ fún investigation.
G-Banks, G-Banks, pẹ̀lú the way everybody everyone is coming out.
Ó yẹ kí bàbá ẹ get problem, ẹ get kìíní mi tí ọmọ bá tó case bá jẹ́ homicide case, we don't consider family in it. Whether you are the father or you are the mother, you are not considered at all.
G-Banks,
The justice for Mohbad should have been independent of the family.
G-Banks, with the way, yes, but they are supposed to also be witness.
Involving family now, we will now be seeing that, oh, Baba, Baba, Baba múra báyìí, Baba múra báyìí, because we have casted Baba as a public.
No, na no public were depressed, so they dey use Baba as an entertainer.
If Baba has not been in the picture of this justice for Mohbad public issue, hold on, get my point, get my point.
So me, I don't care. Me ìdásísì, Mr.
Are we not seeing women? Is Wunmi not wearing clothes?
G-Banks.
Get my point now. You are not getting my point. Is Wunmi not going to parties?
No, I dey get your point. No worry, I dey get your point.
Is Wunmi not going to parties? Who is castigating women like this?
Eh, because Wunmi no lie say she go get us justice now.
Baba should have been free if he has freed that this public
Wunmi came out to tell us say she be snake, she be snake. Nothing wey you wan do.
what the public is looking for. That, oh, they want to find out what killed Mohbad. He's not supposed to be part of it at all. Get my point.
Ah, but she don tell us, she don tell us say she go find pathologist.
Nǹkan tí kinní náà dẹ̀ ń bàjà fún nìyẹn, kí lorúkọ ẹ̀, Yomi. Yomi ní tí public bá ń ṣe investigation lórí homicide case, you are not supposed to consider family. The death can come from anybody.
Eh, but
Even Baba himself is not supposed to be. He's a suspect. Everybody is a suspect. Everybody. Mo sọ̀rọ̀ yín gbà yẹn, àwọn èèyàn fẹ́ castigate mi, why can you call Baba a suspect? Àwọn tó ń support bàbá wọn, the same person náà lẹ́tí wọ́n á bú bàbá lé nísìn. I said last year that everybody, everybody, including Baba, they are all suspects.
Okay, but wait, but wait, wait.
Even Mama Mohbad, everybody, because we don't know where this death came from. Aṣá àwọn orí ìdánwò homicide case dáhùn wò lórí internet àti táwa náà ti fojú rí pé at the end of the day, family ló rányàn kó lọ pààyàn. Family ẹni tó close sí ìyá àti bàbá ló máa rán gòkè òun fẹ́ ìyá ọkọ àti ìyàwó ló máa rán ayakìlà kó lọ pààyàn.
No, but ṣé ẹni tó wá gbowó lọ́wọ́ gbogbo public? Ṣé ẹni tó wá gbowó lọ́wọ́ gbogbo public pé okay o, màá ṣe forensic o, wọ́n máa yẹ fóònù mi wò, my bank statement, this and that, this is what we need for justice, it will cost 50 million. Then public gave 400 million. And at the end of the day, he was unable to even follow up with petition for embalmment. No petition was written regarding justice for Mohbad. That is the fact.
If you want to write petition, let the public write.
Yomi also confirm it.
My own is that you people rely too much on this Baba.
Wait now, wait now, wait now.
You rely too much on, and you are forgetting that he's just a carpenter.
Even the
Same ẹni tó same ní frame.
which carpenter?
Ṣé kó ló ẹ̀ ń tẹ̀lé?
And you thought this guy is a supernatural person that's supposed to know his right from left.
Oh, oh, carpenter wey dey knack, wey dey knack.
Ó ń pe frame, ó ń pe frame ní frame. All these things, I've seen it from the beginning of the issue that these people, this Baba, you people just you just give him unnecessary fame.
Omo, shebi God, me sef no be carpenter like this. Please, make we donate for fourth or third, okay, third autopsy, tissue base.
Nothing like donation again. Nobody should donate for anything. Anybody that wants to do things now, if they want to go back to Berekete, let them go back to Berekete.
No, Jibe. Ah, no, why? Me wan do donation now. Me, I wan collect donation now. Me, I really wan fight for this thing now. I can't see.
Kò sẹ́ni tó máa bẹ́ẹ̀ donate mọ́. Nobody is donating again.
Give blessing.
I go need two sons.
Give blessing.
Two sons wey
Ọdún
Give blessing.
get two wives.
30 million tẹ́ ẹ̀ sọ yẹn Yorùbá kò dùn mí ní 30 million yìí dùn mí gan-an.
Give blessing.
Me, I go need two sons wey get two wives.
Ó dùn mí bọ́ mo kàn wò pé at the end of the day, abá ní ká máa bára wa jà lórí 30 million yìí.
Give blessing.
I
Kò
Give blessing.
go
Ẹ jọ̀ọ́,
ní kò ní fún wa ní
allocate three three
ẹ fẹ́ mi
nǹkan tó fún Mohbad.
three hundred K for them every day.
200,000.
Wey they go dey use dey carry olosho because we go go inside forest, go dey find that justice with two sons for 7 days.
Ṣé gbọ́? Give blessing.
So what the cost of the justice?
G Banks.
Mò ń gbọ́ yín, mò ń gbọ́ yín.
Mo lé ẹjọ́ ẹ fẹ́ mi 200,000 ara kan káfà.
Ẹ bá mi sọ̀rọ̀ one on one, ẹ a máa jọ sọ business lèmi ṣe. Ṣé 200,000 bá lè di
Business mo ní kẹ́ fẹ́ mi lówó ẹ ní business.
Mr.
tó bá lè di tá bá ti jọ benefit pọ̀ bẹ́ẹ̀, no problem.
Kunle, I know the thing wey dey ring for my head now is this your money? Eh, how much did you donate? Bring your receipt. I will double it. I no hear their voice again. Their voice don go.
Ah, everybody wà, everybody ó ti sọ wọn yàn náà, ó máa jọ wọn yàn gan.
Everybody ti gentle.
Ẹ mọ àwọn tó lose iṣẹ́ wọn ni. Àwọn tó lose iṣẹ́ wọn, àwọn tó lose relationship wọn lórí justice for Mohbad.
Ah, ọmọ.
Agbẹ́kẹ̀wá lórí ọ̀rọ̀ public yìí. Don't forget that this public were host here o. Gbogbo wa ló wà compassionate lórí ọ̀rọ̀ yìí. Tí Vengeance bá ń sọ̀rọ̀ lórí justice for Mohbad nígbà yẹn, gbogbo wa la máa ń listen lẹ́ẹ̀mẹ́wàá. Tí olówó máa ń sọ̀rọ̀, ẹ̀rọ bí àwọn tí o tó bá dọ̀la báyìí máa get justice ni. Àwọn coffee and co.
One come out, he say him babalawo of Mohbad.
Yeah.
This one come out, he say him pastor of Mohbad.
At the end of the day, all of them failed us.
This one say Olosho.
The same public that we relied on, they failed us. Regardless of if Baba Mohbad was part of them. But it's the same public that failed us.
Okay, but G Banks, do you think that if actually we have had the right team of people who are accountable, petition wise, not Muyiwa that carry abi K Crown carry juju come out now, show us how they carry name of suspects of Mohbad family, no juju case.
My brother, if there is one person that is righteous among them, who, no, hold on, hold on.
You understand? Without writing a petition, if they have written a petition, do you think with the case now?
You ask a question now. You ask a question.
No, I'm asking you, do you think with the situation now that we won't have gotten justice?
If there is one person that is righteous among them, they will have we won't have lose this 30 million, 31, 30 million. If there is one person, even boss man, if he has come outside to say all these things, then we will have recovered some money back.
You know, go spend.
It's not now that they finish spending the money you are now talking.
Eh, but wait, G-Banks, wait, G-Banks. I don't know when you joined justice, but I've been talking about Muyiwa is not Baba's family, that these people want to scam public since December.
That is why I'm telling you that all of them are all the same. They are all the same. That issue came up that time. Baba debunked it and said that it's his brother. I know this issue came outside then. Baba came outside and said yes, that Muyiwa is his clan. Ní orí QH radio. Ó justify ọ̀rọ̀, ó ní Muyiwa clan òun ni. Ó ní àbúrò òun ni.
It's not his clown, now it's his clown.
Ẹ̀hẹ́n. So it's his personal person. So ọ̀rọ̀ tá a fẹ́ máa justify, Baba came outside to say it. My own is that Baba should not have been part of this public issue. He should have just exonerated himself and let the public do their thing. And don't let us forget that it's public that failed us.
Okay, wait, G Banks, G Banks, can we remove Baba?
That is it.
Can we remove Baba? What of others? Is there anybody here?
Ẹ public kan ni wọ́n ni. Ṣèbí public ni wọ́n.
Wọ́n ṣe public now.
Are they not public?
Wọ́n làwọn ò kí ń ṣe public. Concerned citizens ni wọ́n.
Oh, boss man ṣe public mọ́.
Ẹ jẹ́ ká tiẹ̀ gbé kan nu wọn.
Kofi ò ṣe public.
Ẹ jẹ́ ká gbé kan nu wọn. Kíkan tiẹ̀ fi lé fojú balẹ̀ ẹjọ́. One of them, especially like that Bukky Jesse.
They are all public. They are all public. We all selected them lórí platform ibi gbogbo wọn bì.
What is wrong? Bukky Jesse was planning for them to arrest Yèyé Kudi.
Ebi tí Yorùbá máa fi Paparino sí ni Paparino gan ló yẹ kó máa bínú jù. Torí gbogbo bí gbogbo wọn bí ibi gbogbo wọn ti converge.
No, all those things. All the times he was talking about those I was against it.
Baálẹ̀ lórí afẹ́fẹ́, baálẹ̀ lórí afẹ́fẹ́ nìyẹn, baálẹ̀ one.
I was just against it.
Paparino ló yẹ kó máa bínú. Gbogbo àwọn boss man, Daddy York and co, ibi ní gbogbo wa ti converge láyé ìgbà yẹn. Ibi ní gbogbo wa ti mọ́ra. All of a sudden wọ́n bẹ̀rẹ̀ sí ń gba nọ́mbà ara wọn, personal number. Before you know, wọ́n náà àwọn free thing, àwọn kan ní kíní kan kíní.
Èmi
Critical
Before you know, wọ́n form committee.
before that time, G-Banks, before that time, èmi ti ń bá wọn jà ìjà accountability because èmi ti rí olè wọn tó ń mólè bọ̀.
criminal thinker, àwọn criminal thinker.
You get nínú process ti Prime Boy, I can see clearly that 1.50 million, 1.50 million di 3 million, ó di 4 million.
Èèyàn mọ̀rọ̀ sọ lórí TikTok tó mọ̀rọ̀ sọ tó mọ̀ argument ṣe. Kò mí pé kò ṣe lè nà ó.
Àfojúbà
Kò mí pé kò ṣe lè. Ah, kò mí pé kò ṣe lè.
All of a sudden, kinní kan di Dọlápọ̀.
Ṣó yẹ ká ó yẹ ká báyìí máa fi tiwa gbọ́ pé 31 million gbogbo yín wá wọ́n wá 30 million wọn kan wá embezzle.
Spending náà, ọjà spending náà. Hey, ọmọ.
Ẹ kò yẹ ká máa fi tí ara gbórùn kan bẹ́ẹ̀ náà.
But wait, G Banks, owó tó embezzle kì í ṣe 30 million o. You can't tell me Baba have embezzled. How much is 30 million?
Some people say it's more than that. Ẹlòmíì ni wọ́n dá almost 100
It's more than that.
It's more than that.
We are saying money wey don go
million sórí kíní kan GoFundMe.
Oya, oya, ẹ jọ̀ọ́, let's take it from here.
along that side and Muyiwa is over 200 million.
Let's take it from here. Ìgbà tó láwọn gba SAN ní 25 million, at the end 10 million ló ń gbà. Oya,
Ok, 50 million tó wà lókè, ibo ló lọ? Ṣùgbọ́n àwọn kan ló pín sọ́wọ́.
ibo ló lọ? Kò ní 10%. Gòrẹ́sì ní ten percent.
Òdùmọ̀sì tó jáde tó ní free lọ ṣe autopsy.
King Sly, King Sly, before I go, see, Bossman said it.
Tó ní free lọ ṣe autopsy. Ó ṣe wá jáde sí kò ṣe sọ̀rọ̀ náà pé free ni.
Bossman said that they even had to use that when you people were reporting GoFundMe, that GoFundMe pegged the account, that they had to even use fake documents, prepare fake documents for GoFundMe to be able to withdraw that money by Odumosu.
Òun ò ṣe sọ̀rọ̀ pé náà free ni.
So, ẹ wo, God will help this man o.
Ẹ̀gbọ́n èèyàn kan sọ pé by law lè owó yẹn gbà.
Ṣẹ́rí bureaucracies yìí.
Kí lẹ́mìí?
Ṣẹ́rí èmi báyìí Àbújá mo wà.
Ẹ mọ̀ pé GoFundMe, ẹ máa ní purpose, ẹ máa fi purpose sí nǹkan tó fẹ́ fi GoFundMe ṣe.
Ṣẹ́rí àwọn bureaucracies tó ṣẹlẹ̀ tó ẹ̀ ń bẹ́ẹ̀ sí owó yìí. It's a normal thing.
Gbogbo purpose tó fẹ́ fi GoFundMe ṣe sí àárín kankan.
It's a normal thing. Ẹ dúró, mo fẹ́ sọ̀rọ̀ yìí.
GoFundMe dẹ̀ ti ẹ̀ ó ti empty.
Ṣe rí pé ká nípa rí get result ni kò sẹ́ni tó máa sọ̀rọ̀ yìí.
Ẹ̀rẹ̀ ni wọ́n ò ní gbé wọn. Wọ́n máa gbé Múyìwá, Fex máa gbé Múyìwá US, wọ́n máa gbé Múyìwá US.
Ṣe rí well
Kì í ṣe ẹ pé GoFundMe owó nǹkan kékeré.
tó bá gbé ó fi dá náà ni.
Wọ́n sọ wọ́n á gbé Múyìwá ní kíní nítorí àwọn tó bá invite ẹ̀, àwọn tó solicit tí owó fi wọnú GoFundMe, àwọn náà máa report GoFundMe yẹn.
Tó bá gbé ó fi dá náà ni. Bọ̀ mo fẹ́ sọ kíní kan fún yín. Ṣe rí nínú public somewhere báyìí, nínú public forum báyìí, tó bá ti ń sọ̀rọ̀, tó bá ti ń dáwó, tó bá ti dáwó tán báyìí. Ṣe rí àti náà yẹn, tó bá ti dà àsìkò àti náà yẹn, everybody ló máa wá candidate.
Wọn ò ní gbé Múyìwá. Lórí àwòrán.
Torí wọ́n mọ̀ pé kò sí tọ́wọ́n bá bá candidate, tọ́wọ́n bá sọ pé òkè wọ́n rí lọ́ọ̀yà báyìí tó bá gba 25 million kò lè dá, wọ́n á fọ̀ wọ́n ní commission tiwọn. That is, I'm telling you, is it happens everywhere. Wọ́n máa ń pè ní PR. It's a normal thing.
PR ni àgàgì ẹ tó gba 10%, iṣẹ́ ló ṣe.
Àgbà 10% bí agent ni, bí PR agent ni.
Iṣẹ́ ló ṣe. But why tí téèyàn gba 10 million, tẹ wá record 25 million fún ẹ tó gba
That is it. But at the end of the day, you spend all this money. You spend all this money. At the end of the day, we didn't get result. That is where my own problem is. Regardless of the 30 million, if we have getting results, I won't have even mind. At the end of the day, everything that was coming out that, oh, àwọn kan ṣe kíní kan free, àwọn kan ṣe kíní kan free.
Kò ní sẹ́ni tó máa ní kẹwàá ṣàkáǹtì wọn because àti rí result, àti rí result. Ah,
Ah, kí ló ṣẹlẹ̀? Ìgbẹ́ lọ́wọ́ yẹn láti rí èsì pé owó tá a dá yìí kí ló wá wà fún. Ìgbẹ́ ní anger yẹn máa fi wà náà. Ká ní àárín nǹkan tó yẹ ká dáwọ́ yìí fún ni. Àwọn èèyàn ní bínú much.
ẹ̀rí Búkì eléyìí gbèsè yẹn tó wá sọ nígbà tó ń pe Múyìwá ní ṣe mọ̀ pé Abíọ́lá wọ́n sacrifice ẹ̀mí Abíọ́lá ni, so wọ́n sacrifice ẹ̀mí Mohbad fún alẹ́ ní Lagos State ni. Ẹ wo ọ̀rọ̀ tó yọ lọ lẹ́yìn ìgbà tí millions, tons of millions sísá ó ti lọ.
So Mohbad ti di Jesus Christ. Ó ti di Jesus Christ nìyẹn.
Ah, Ọlọ́run.
Ẹ wo ìyẹn ọmọ kan tó ń sọ jàre.
Ah,
Èèyàn kàn fẹ́ ó fẹ́ exonerate ara ẹ̀ lórí gbogbo nonsense yìí.
nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn, wọ́n exonerate ara ẹni tó ẹ̀ ṣe gbé voice note yẹn jáde kọ́ ló mọ̀ pé òun ṣiṣẹ́ fún bàbá o, bàbá ní o ṣe kíni, bàbá ní o kò respond o.
Ó possible, at least ó possible kí mílíọ̀nù Bukky Jesse má bá wọn pín owó kankan. But at the end of the day, you can't exonerate yourself because you are part of the team.
She's part of the team now. She cannot exonerate herself.
Because you should have requested for accountability from them personally. Okay, èló lowó tó wọlé, èló lowó tá ti ná.
She is part of critical criminal. She is part of criminal thinker.
Ah.
The first set of critical thinker tó ṣe in the likes of many of them tó wà bẹ́ẹ̀ gbà yẹn, they came out peg something. There was a guy that peg something sha. He came out, ó dẹ̀ sọ many things tí man Múyìwá yìí ṣe. That was when tí mo ti ní ah, Múyìwá yìí ó ti compromise o. Many things táwọn bá ní kí Múyìwá ṣe, kò sí èyí tó máa ṣe inú ẹ̀. Ẹ petition ya Mohbad pẹ̀lú gbogbo interview tí ya Mohbad ń ṣe tó mention Monday, Monday, Monday. Ẹ petition ẹ, àwọn agree bẹ́ẹ̀ ní wá ní no problem, kò sẹ́ni kankan sójú mọ́sù kọ́ ṣe fún forensic tí Múyìwá mú $1,000 wá out of GoFundMe.
Someone said here that no lie, Bukky na lie, Bukky Jesse.
Múyìwá ní ìgbà tó ní withdraw nínú GoFundMe.
Ẹ máa gbọ́ èèyàn kan comment bí ó ní na lie, Bukky Jesse shared with them. She don change her teeth, even her nose, her house. Well, tó bá ní Bukky Jesse bá wọn share.
Àwọn tó pín GoFundMe yẹn pọ̀, àwọn tó pín GoFundMe yẹn pọ̀. Mo dẹ̀ lè bet ẹ̀ wípé GoFundMe autopsy yẹn, Èkó náà ti ṣe.
Gbà
Mo lè bet ẹ̀, Èkó ni wọ́n ti ṣe.
Èkó ní lèmi gbúrí eléyìí gbèsè náà sọ bẹ́ẹ̀ ó lè kó ní.
So at the end of the day, ní 30 million, ó lè má ná ju bóyá 1 million lọ. Bóyá 20 million lọ.
Wọn ọ̀nà tó tó yẹn àtọ̀ tops maximum bóyá wọ́n ná 500.
Wọ́n wá pín 29.5 mọ́ra wọn lọ́wọ́ bẹ́ẹ̀.
Aláìtàláì. Ṣé rí ẹ̀wọ̀n kan fún bàbá ní 3 or 4 years, bàbá máa ra ilé tuntun. 3 or 4 years after this, everything bá blow out.
Kò sówó mọ́, bàbá ti náwó tó ń tọ̀. Bàbá tó lówó ní Access Bank kò ju 25 thousand lọ.
Torí mo mọ̀ pé kò ní 30 million yẹn gan nìkan ló dà. Mo mọ̀ pé owó tán dá sínú GoFundMe gbogbo ẹ̀.
20 million ti di 20K,
In
Àwọn tó pín
20 million ti di twenty
fact, ó yẹ kó
owó pọ̀.
k.
45 four figure kìíní.
So they will always fight for bàbá. Àwọn tó pín owó pọ̀. Because wọ́n mọ̀ pé if bàbá is going down, àwọn èèyàn tó máa go down pẹ̀lú bàbá pọ̀.
It's going down.
Baba has gone down already. There is no Baba has gone down.
Like going down, going down.
Baba cannot come outside to say anything for the public again. He has lost credibility.
Like EFCC going down.
Ẹ bá ẹ
I'm not talking about
Baba has lost credibility.
ẹ jẹ́ ká ṣàánú wọn fún EFCC, ẹ ṣáà jẹ́ ká ibi tó
public going down.
Nobody can come.
ọdún náà.
None of them can come outside to say anything again on this issue.
Àwọn kíngì Kúnlé, nǹkan tó wá wá nìyẹn. Ká kọ́kọ́ gbé ojú wa kúrò, ká má sọ̀rọ̀ bàbá mọ́. Ọ̀rọ̀ justice for Mohbad ní ká má sọ,
Even
Ẹ gbàgbé owó.
ká gbàgbé gbogbo millions tí bàbá ti ná jẹ.
before Bukky came outside to talk yesterday, it took her time. It took her time.
If you even talk about the money, the next if you even talk about the money, the next thing that
Kò possible. Anywhere tá a bá ti sọ báyìí pé lọ́wọ́ máa gbé wa ṣẹ́. Why are you talking of bàbá? I told you,
if you even mention money,
Baba is out of this already.
categorically, in the case of homicide, you don't need Baba.
There's nothing like Baba. It's Josie, it's Josie, nothing like Baba again.
You don't need anybody.
When Baba came outside with music, when the autopsy has not even come out, the day he came outside with Mohbad's dad, this is Mohbad's dad, introduction, you can pẹ̀lú ẹ̀.
Ordinarily, in the same country, you don't need Baba in an homicide country. Police ló máa fún bàbá ní report. Police ló máa fún bàbá ní report. Who is Baba? Who is he?
There's nothing like Baba again in this issue. It's Josie.
Òun lọ́mọ ẹkú, òun lọ́mọ ẹkú. Ààrẹ tó lùsùn fọ́ ọmọ mẹ́rin ìnìdí ni. Òun lọ́mọ ẹkú, òun lọ́mọ ẹkú. System tó fi ń jẹ wá nìyẹn náà. Òun lọ́mọ ẹkú, ẹ má blame ẹ, òun lọ́mọ ẹkú. Millions ló ti kó jẹ́ sí.
Sometimes when we
Millions ló ti kó jẹ́ sí.
sometimes when we hear from the from sometimes when we hear from the opposition and they say kó tó di pé everything owó wà involved, owó tó pọ̀ tó bá wà involved, when we hear from the opposition they say tẹ́ ẹ bá mọ bí bàbá yìí ṣe like owó tó.